Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A sọ fún wa pé ní tí à ń bá bọ̀ náà kó já sí pé ní ìmúrakalẹ̀ oye sí fún ikú àti ìmọ̀gbáradì fún àsìkò tó ṣe pé ní a fi ayé ilẹ̀. Àti ilé yẹn gan tó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀nà tó ṣe pé ní a lè fi rí àsìkò wa lò. Ẹni tí ó bá ti kọ́kọ́ àkọ́kọ́, the first thing tí ó rò papọ̀ mọ́ eléyìí náà ni pé mùsùlùmí ó jẹ́ àǹfààní lára ilé nítara pé ní mùsùlùmí ló bìlẹ́fọ̀ pé ní ìjọ kan ń bọ̀ téèyàn ó fi ayé ilẹ̀ tí ó wà padà wá di pé Ọlọ́run ọba ó padà gbé adìde, á sì pàdé Ọlọ́run ọba. So ìpàdé Ọlọ́run ọba yóò sì san wá lẹ́san lórí gbogbo bá a ṣe lo àsìkò wa, bá a ṣe lo ayé wa sí. Tí eléyìí bá tó wá ń bẹ nínú ìgbàgbé ènìyàn tó sì rinlẹ̀ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ máa reflect nínú iṣẹ́ téèyàn bá ń ṣe. Torí pé ní ẹni tó ti mọ̀ pé òun pàdé níwájú Ọlọ́run ọba, it's just like ẹni tó ti mọ̀ pé ní wọ́n há sábà òun, wọ́n account òun níbi iṣẹ́ lórí tó ń bá ṣe. Ẹ rí pé gbogbo bó bá ṣe ń ṣiṣẹ́ ẹni ó ti máa rántí pé tí wọ́n bá béèrè lọ́wọ́ mi pé bó lè léyìí ṣe rí, kí ni kí n wí. So tó bá fẹ́ ṣàbòsí yóò rí pé òun tètè kọ́ ọkọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ ìgbìndà kíámà, bẹ́ẹ̀ náà ni ọjọ́ ìgbìndà kíámà ṣe rí fún oníkálukú látara pé ní a padà wá àkáǹtì fún tá a ṣe, tá a gbé ṣe láyé. So mùsùlùmí gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ọmọ ìdí ènìyàn tó fẹ́ lo láìfù ẹ̀, tó fẹ́ lo àsìkò ẹ̀, tó sì fẹ́ jẹ́ àǹfààní ńbẹ̀. Nǹkan kan tí ò gbọ́dọ̀ má máa ṣe, tí ò gbọ́dọ̀ má máa wà lóòrèkóòrè ní gbogbo ìgbà kó máa rántí ẹ̀, náà ni pé ní ó gbọ́dọ̀ máa rántí pé ìjọ kan ní mọ̀ fi ayé ilẹ̀, ìjọ kan náà sì ni ìyẹn pàdé Ọlọ́run ọba, ìjọ kan náà lọ́lọ́run mọ̀ sí sinmi lẹ́san ní gbogbo ohun tí mo ṣe yìí. So ní tí bá wá ń ṣe ní sẹ́wọ̀n, yóò rí pé kíní yẹn yóò jẹ jáde lára ẹ̀, yóò influence kíní yẹn yóò ṣẹlẹ̀ sí lára, yóò padà wá dẹni tó ṣe pé ní iṣẹ́ rẹ̀ ó dáa. Gẹ́gẹ́ bákan náà, àwọn kankan wà tó ṣe pé ní tí èèyàn bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ máa wò lórí pé ní bóyá ṣé eléyìí náà ṣé ó tún wà nínú tó Ọlọ́run kò ṣe, Ọlọ́run tó wá kíyèsí eléyìí náà ni, kò rí bẹ́ẹ̀ o. Náà ni àyà tá ti kà tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú fún wa pé faman ya'mal mithqala dharratin khayran yara. Ẹni pé Ọlọ́run ọba a máa gbogbo tá à ń ṣe láyé ìmọ̀ rọ̀ bàtọ̀ ẹ̀, ìmọ̀ so papọ̀ mọ́ níta padà wá dé bá. So that is bí mùsùlùmí sì ṣe wà nìyẹn. So Islam ń jẹ́ òun máa pe mùsùlùmí sí àkíyèsí òun púpọ̀ pé rántí ìgbà tí ó padà dówájú Ọlọ́run ọba, àti tí Ọlọ́run wá san wá lẹ́san lórí àwọn kankan tí a ṣe. Ìwà máa gbéra dè fún ikú, òun náà jẹ́ nǹkan tó ṣe pé ní ó jẹ́ nǹkan tí a lè fi sọ wípé òun náà ti ń lo àsìkò rẹ̀ ní ọ̀nà tí ó dáa. So yóò jẹ́ kẹ́ni òun lè káwọ́ kúrò níbi ìwà tí ó dáa, yóò sì jẹ́ kí ó lè tún mójútó àwọn kankan míì tí ó yẹ kó ṣe tí ò ṣe ní àsìkò. Nítorí pé ní àìmọ́ fún wa ní specific date téèyàn ó fàyè lẹ̀ gan, èyí òun gan tó báyàn lẹ́rù. Torí pé nígbà tí Ọlọ́run ọba ò ti sọ fẹ́ni kankan pé ní ìgbà báyìí lọ́ọ́ fi àyè lẹ̀, àti hatta Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ọba ò rí kí ní àsìkò tí ó kù fún ọkọ̀ sáà mọ̀ pé nígbà tí kà ti ń súnmọ́ náà lọ́kàn tó ń pè ní àsìkò tí ń súnmọ́. Ìgbà wo ní pàtó ẹ̀rí tó rẹ̀ fi jásí pé ní kéèyàn máa lo àsìkò rẹ̀ kó wá gbé kó ní nǹkan, kó ní záàdù oye, kó ní ìsìnpa kan tí ó gbé kalẹ̀ tó ṣe pé ní òun gan ni ó máa jẹ́ nǹkan tí yóò máa jẹ́ àpẹẹrẹ pé ní ìrántí ìjọ gbẹ̀ndẹ̀ kíyámà. Abu Darda nínú àwọn sọ̀hábà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní ó dúró ńjọ́ kan, dhata yawmin waqaf dhata yawmin amama al-Kaaba, wọ́n ló dúró níwájú Kaaba. Wa qala li ashabihi, ó wá dáhùn, ó sọ fáwọn èèyàn rẹ̀, ó ní torí pé àwọn èèyàn rẹ̀ yìí àwọn ń gbìyànjú àti ṣèrìn àjò lọ sí láti ṣèrìn àjò. Ó ní alaysa idha arada ahadukum safaran yasta'iddu lahu bizad. Ǹjẹ́ tí kìí ṣe pé tí ẹnì kọ̀ọ̀kan yín tó bá fẹ́ ṣe ìrìn àjò, Ó gbọ́rọ̀ ní ìsìnpa kan tó ṣe pé ní yóò ti prepare kalẹ̀ fún ìrìn àjò rẹ̀ tí ó fẹ́ ṣe ni. Qalu na'am, wọ́n sọ fún yín pé bẹ́ẹ̀ ni, ǹtí sọ pé wájú Kaaba lọ́dún àwọn ẹni yìí sí àwọn sì wà fún Hajj. So wọ́n sọ fún yín pé ní sọ wọ́n ní bẹ́ẹ̀ ni. Qala, ó ní fasafaru al-akhirati ab'ad mimma tusafirun. Ìrìn àjò tẹ́ ń ṣe, ẹ rántí pé ní ìrìn àjò tí jẹ́ òun kíyámà ó jìnnà ju èyí tẹ́ ń ṣe yìí lọ. Faqalu dullana ala zadi, wa ìrẹ̀ Aba Darda, kí wà ní tí a gbọ́dọ̀ ní kalẹ̀ ní ìsìnpa fún? Faqal, wọ́n sọ pé hajju hajjatan li'adha'imi al-umur wa sallu rak'atayn fi dhulmati al-layl liwahshati al-qubur wa sumu yawman shadidan harruhu katula yawmin nushur. Ìyẹn ni pé ní ó ní ẹ ṣe Hajj, iṣẹ́ yín tẹ́ fẹ́ ṣe, ẹ ṣe kẹfì mọ́ fún ìgbéra kalẹ̀, fún ìgbéradì fún àwọn ìjọ tí ń bọ̀ wá tó ṣe pé ní ó lágbára, ọjọ́ ẹ̀rù gẹ̀rẹ́ tó ṣe pé ní ó àwọn ọ̀rọ̀ ńláńlá tí ó ṣẹlẹ̀ ńláńlá ní ń bọ̀ wá. Wa sallu rak'atayn, ẹ sì rí pé ẹ kí rákà méjì fi dhulumati layl, nígbà tẹ́ bá dìde lóru, ẹ dìde lóru kẹ́ máa fi ìyẹn náfìlà fún Ọlọ́run ọba, torí nǹkan kan kọ́, torí sàárè tó ṣe pé ní ẹ̀yẹ́ padà wá wọnú ẹ̀. Ìwọ́nú sàárè kì í ṣe nǹkan kékeré tí ó pè ṣe bí a ṣe máa sáré kọjá tá a máa rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ sàárè yẹn bó ṣe rí nìyẹn lásán tó lágbára. Ẹni tó ti ẹni tí ń fojú winá àbí ẹni tó wà ń bẹ̀ ni ó mọ̀ pé ní ha báyìí ṣe rí ni, bí àyè ṣe rí ni. Gẹ́gẹ́ bákan náà, ẹ gbàwẹ̀, ẹ gbàwẹ̀ torí àwọn ọjọ́ tó ṣe pé ní ó lágbára, tó ṣe pé ní à ń padà lọ, ọjọ́ tó ṣe pé ní ó gùn gan-an, ó sì ní agbára gan, àsìkò kan tó ṣe pé ní ó le koko ni. Ẹ rí pé nígbà tí Abu Darda ti ń sọ fún àwọn asìnrìnàjò yìí, ó rọ̀ bátọ̀, ó connect ọ̀rọ̀ nípa gbogbo ohun tó wọ́n ṣe, ó ń so papọ̀ mọ́ ìjọ gbẹdẹ̀l kìyàmà. Ìyẹn ni pé ní so téèyàn bá fẹ́ ṣe anything téèyàn ṣe, so kéèyàn mọ̀ just pé ní ń ro ọ̀rọ̀ ń ro papọ̀ ọjọ́ gbẹdẹ̀l kìyàmà pé ní àhà, ìjọ kan ní mọ̀ fàyè ilẹ̀, ìjọ kan mọ̀ sí ní ń dùn wájú Ọlọ́run ọba tí wàá máa san mí lẹ́san lórí nǹkan kan tí ń gbé ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. So torí bẹ́ẹ̀, ẹ̀rọ Al-Qur'ani náà sọ fún wa pé ní ọba tí Al-Qur'ani ó máa sábà pè àkópọ̀ sí ọ̀rọ̀ tó jọ mọ́ ìjọ gbẹdẹ̀l kìyàmà púpọ̀ àti àṣà àti Ànábì sọ fún wa gẹ́gẹ́ bí a dárúkọ ẹlẹ́ẹ̀kan pé Ànábì sọ fún wa pé ní was-sa'atu adha wa amar, àsìkò ìjọ gbẹdẹ̀l kìyàmà àsìkò tó lágbára ni o. Ìyẹn pé nígbà tí al-kìyàmà bá dé, tí òun gan ló fi ń le koko jù tó sì burú jù, tí òun ló korò, ọjọ́ tó korò gan ni. Torí pé kí ni Al-Qur'an sọ fún wa pé ya ayyuhan nasu ittaqu rabbakum inna zalzalata as-sa'ati shay'un 'azim. Ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́, ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run bá ní ittaqu rabbakum, ẹ bẹ̀rù Ọlọ́run bá yín, inna zalzalata as-sa'ati shay'un 'azim. Torí pé ní ọjọ́ náà ń bọ̀, tí àsìkò náà bá dé, àsìkò tó ṣe wípé ìbẹ̀rù jẹjẹrẹ, ìmìtìtì rẹ̀ àti tó lágbára ni. Yawma tadhhalu kullu nafsin kullu murdi'atin amma arda'at wa tada'u kullu dhati hamlin hamlaha wa tara an-nasa sukara wa ma hum bisukara walakinna 'adhaba Allahi shadid. Ọjọ́ tó lágbára ni o, gbogbo ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi tí ó máa ṣẹlẹ̀, ẹni tí ó fọmọ lọ́yàn gan-an nígbà tó bá ṣẹlẹ̀ tán kò díẹ̀ ní rántí ẹ̀ mọ́. Àti ẹ̀ pé bí ìyá sì máa ń ní ojú àánú ọmọ rẹ̀ nígbà tí wọ́n bá ń fún lọ́yàn, tí wọ́n ojú ẹ̀, tí wọ́n fọ́ra lórí, tí wọ́n fọ́ra lẹ́kẹ̀ẹ́, àti tí bẹ̀rù náà bá dé tán kò tiẹ̀ ní mọ ibi tí ó ju ọmọ sí gan pàápàá. Àti torí pé ní làákà rẹ̀ ó ti fò lọ. Wa tada'u kullu dhati hamlin hamlaha.
Lọ́dọ̀ gbogbo àwọn tó wà ní oyún gan, tó ń gbé inú gan yóò máa jábọ́ torí pé tó lágbára ni. Al-Qur'an tó sọ fún wa gan pàápàá pé idha zulzilatil ardu zilzalaha wa akhrajatil ardu athqalaha wa qala al-insanu ma laha yawmidhin tuhaddithu akhbaraha bi anna rabbaka awha laha. Allah máa sọ pé tásìkò náà bá dé, àsìkò tó ṣe pé ní ó lágbára ni tí ilẹ̀ ó mọ mì tìtì, á máa mì ilẹ̀ tìtì, ìmì tìtì ilẹ̀ òun ni ó mọ dà àwọn èèyàn lẹ́rù pé ha, kí ló ṣẹlẹ̀? Ilẹ̀ ó sì máa dá wọn pé ní ha, Ọlọ́run ló ní kó ń ṣe bẹ́ẹ̀ o, àsìkò náà ló tó. Ó ṣe so àsìkò kan tó ṣe pé ní ó ń bọ̀ tó ṣe pé ní ó lágbára, tó ṣe pé nígbà tí gbogbo nǹkan bá dàrú tán, tọ́lọ́run bá da gbogbo ẹ̀rú tán, tí gbogbo àwọn èèyàn ti kú, tí gbogbo ẹ̀ ti ṣe, Ọlọ́run padà wá ṣe kíni, padà wá gbé àdé, yóò sì san wá lẹ́san lórí gbogbo ohun tí a bá ṣe ní sẹ́lẹ̀ ayé. Sọ pé wọ́n fi ń dájú kó jẹ́ pé mùsùlùmí nígbà tí bá ń ṣe nǹkan, ọmọ ẹ̀dá ènìyàn nígbà tí bá ń ṣe nǹkan, ń ṣe, ń sì rántí ìjọ náà, kí kíní kó lè mọ kó ìbẹ̀rù fún sínú ọkàn rẹ̀. Ìyẹn ló fà tó fi jásí pé ní nínú àwọn nǹkan tí yóò mọ mú kí mùsùlùmí kó lè mọ rí àsìkò yẹn lò, àbí tó ṣe pé tóun gan bá rántí ní lóòrèkóòrè nígbà tó ṣe pé ní ó ti ń rí àsìkò òun, ń rí lò dáadáa torí pé kíní yóò mọ reflect lára ní tí ń bá ń ṣe. Gẹ́gẹ́ bákan náà, nínú ọ̀nà tí a máa fi gbà lo àsìkò àbí nǹkan tí a tún gbọ́dọ̀ mọ kíyèsí, òun náà ni pé ní a máa ṣe nastagillu al-waqta bil-hirs ala istiglali. Èèyàn tún gbọ́dọ̀ ní ojú kòkòrò gan láti rí pé òun gan fẹ́ gbìyànjú láti lo àsìkò òun. Àti òun gangan èèyàn mùsùlùmí ó dùn àbí ẹni ọmọ ẹ̀dá ènìyàn yóò dùn lórí pé ní kó ní ìlójú kòkòrò àti ojú kòkòrò àti lo àsìkò òun ó ṣe pàtàkì púpọ̀. Ẹ ti dé fún ẹni tó bá ti já sí pé ní ó ń wá mímọ̀, èèyàn ò gbọ́dọ̀ waste time ẹ̀. Èèyàn ó mọ̀ wá mímọ̀ ní ìlọ́run lọ́dọ̀ àwọn àfáà káàkiri nítorí pé ní àsìkò yẹn kò tó nǹkan. So tí èèyàn bá sì, èèyàn ó jẹ́ alásàjẹ. Àti àwọn àfáà wọn sọ fún wọn pé ní èèyàn ó gbìyànjú kó já sí pé nígbà tí èèyàn bá ń wá mímọ̀, yóò wà lọ́dọ̀ àwọn àfáà káàkiri. So ló fi já sí pé ní ìsojú kòkòrò yẹn ń bẹ nínú wípé ní èèyàn ń wá, èèyàn ń lo àsìkò ẹ̀ lọ́nà tó dáa. Tá a bá padà dé, a padà máa tún ṣàlàyé lórí ilé. Assalamu alaikum warahmatullah.